محمد يا رسول الله، يا حبيب الله، يا خليل الله، محمد يا رسول الله.
Rahmatulahi wa barakatu. Akíra káàbọ̀ sórí ètò wa tòní, ètò yín, ètò wa Nurul Islam. Èmi náà sì ni ọmọ ìyá yín, àbúrò yín nẹ́ẹ̀sì Islam, Ajá Ahmed Aminat. Akọ́wakú ọlá Jímọ̀ tòní o, ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Lórí ètò lónìí, àwọn ọmọ ìyá wa nẹ́ẹ̀sì Islam náà la gbé wá tí wọ́n mọ̀ bá wa sọ̀rọ̀ lórí ètò. Ẹ jẹ́ kí wọ́n káàbọ̀ sórí ètò pé asalaamu aleykum wa rahmatulahi wa barakatu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ ṣeun, ẹ bá a dárúkọ yín fún àwọn aráalé.
Orúkọ tèmi ni Muhammad Jami Arodo.
Ẹ ṣeun. À ń kí ustaz wa kejì náà káàbọ̀ sórí ètò pé asalaamu aleykum wa rahmatulahi wa barakatu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ ṣeun, ẹ bá a dárúkọ yín fún àwọn aráalé.
Orúkọ mi ni Ustaz Abdulrazak Ọlámilékan Amiewuson.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin ọmọ ìyá wa nẹ́ẹ̀sì Islam tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ ń gbọ́ wa worldwide, lórí ètò lónìí a máa sọ̀rọ̀ lórí ṣíṣe dáadáa. Ìjẹ́ àti ẹ̀mọ́ tí ká ṣe dáadáa sáwọn ọmọ ìyá wa, ìjẹ́ àti ẹ̀mọ́ tó jẹ́? Àwọn ustaz wa ti wà lórí ìjókòó báyìí tí wọ́n mọ̀ ṣàlàyé ṣíṣe dáadáa láàrin àwa ọmọ ìyá wa. Ustaz, bismillah.
A kí Ọlọ́run ọba mi, ọba àlékè ọlá, ọba tí ò síwẹ̀, ọba tí ò sì ní síwẹ̀.
Allah.
Ọlọ́run mọ́sà ṣàánú gbogbo wa.
Allahumma amin.
A kí Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kí Ọlọ́run mọ́sà bá ń bá Ànábì wa Muhammad.
Allahumma amin.
A kí àwọn àfáà wa àgbà, àwọn Alájí àgbà, Alájí àgbà tàná, Alájí àgbà tìjẹta, Alájí àgbà, Ọlọ́run mọ́sà bá kẹ́ wọn.
Àmín.
Mọ́sà wọlé Ànábì wa Muhammad. Àwọn khalifa àwọn, Ọlọ́run mọ́sà bá dó tì wọ́n.
Sallallahu alayhi wa sallam. Àmín.
Àwọn alágége khalifa àwọn, Ọlọ́run mọ́sà bá dó tì wọ́n.
Allahumma amin.
Àwọn akẹ́ni tọ́lọ́run gbára rẹ̀ ṣàánú ayé báyìí. A kí wọn. Ọlọ́run gẹ́gẹ́ ti kí wọn, ó ti kí wọn fúnra wọn. Ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn, bá wa kí wọn.
Àmín.
Tó bọ́lá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Tàlẹ́ni náà?
Tani?
Alájí wa, insha Allah, àbáwa ya sheikhu.
Anakum. Ya Sheikh.
Ẹni ya sheikhu.
Ya Sheikh.
Sannu bàbá.
Sannu bàbá.
Ya sheikhu.
Ya Sheikh.
Ọlọ́run mọ́sà bá dó tì wọ́n.
Allahumma amin.
Ya Rabbana ya Ilahi.
Olúwa ọba àgbáláyé o.
Tawwil hayati habana.
Olúwa bá wa fọ̀sẹ̀mí ayé wọn mọ́ pẹ̀lú mímọ́ rẹ̀ àtọ̀dọ̀ Ọlọ́run ọba.
Ya Sheikh Abdurrahmani.
Bàbá wa Mawlana Sheikh Abdulrahman.
Wafasi umi kulli sharri.
Olúwa sọ wọn bí aburú yẹ́nyẹ́, Olúwa bá wa sọ bàbá bẹ̀.
Wafasi umi kaidi nasi.
Gbogbo tọ́mọ èèyàn máa lóhun te ní ète ni àbí kíní kan ni àbí àbòsí kan ni, Olúwa bá là bá ń bẹ̀.
Wafasi umi kaidi nasi.
Olúwa là bá ń bẹ̀ tí àwọn ọmọ ènìyàn, làwọn bí jàǹbá àwọn ọmọ ènìyàn, làwọn bí wàhálà àwọn ọmọ ènìyàn.
Bikilani wa tayyiba.
Wọ́n wọlá bàbá wọn, wọ́n wọlá màmá wọn, Olúwa bá wa ṣàánú wọn.
Bisalmani wa Salmanu.
Olúwa wọlá àfá wọn, Olúwa dákun má fàbúrú sí bàbá láyé.
Bisalmani wa Salmanu.
Olúwa wọlá àfá wọn, Mawlana Sheikh Salman Ládìta.
Bisalmani wa Salmanu. Èyí tàbí kí ọba yìí náà, ọlọ́mọ́sàbá mú bá wọn.
Allahumma amin.
Ọlọ́mọ́sàbá dó tì wọ́n.
Amina.
Fún Abdulrasaq kọjọ́ mọ́ lọ.
Ayyakum Allah. Insha Allah.
Asakiyu fi nas.
Àṣekíyú fi nas.
Fi nas. Eléri Eléri bú nú ọmọ ènìyàn.
Eléri bú olómi ènìyàn. Nínú ọmọ ènìyàn. Àṣekíyú fi nas.
Fi nas.
Eléri bú nínú ọmọ ènìyàn.
La ilaha illallah.
Muhammad Rasulullah sallallahu alaihi wasallam.
Ọlọ́mọdé sínú wọn.
Allahumma amin.
Tálá lè pè lérí ibú. Ẹgbọ́.
Àṣekíyú
Fi nas. Man yataqallaba fil bilad, àwọn ẹni tí ń lọ sọ́tún, tí ń lọ sósì, òun ní ní Ghana.
Qallaba fi bilad.
Bilad.
Ìtì ìlú kan bọ́ síbì kan. Insha Allah.
Ẹgbọ́. Wa yahsi Allahu fil awladi. Kò sì ṣe dáadáa sáwọn àwọn ọmọ rẹ̀.
Kò sí dáadáa fáwọn ọmọ yìí kankan.
Kò fọwọ́ tọ́ àwọn ọmọ rẹ̀ rárá. Àwọn ọmọ rẹ̀ wọ́n ń ráre.
Wọ́n sì á bà wọ́n jẹ́ ní báwọn, kò sì rán wọn lẹ́dùkéṣán, wọ́n sì á bà wọ́n jẹ́.
Ọwá la ilaha illallah.
Muhammad Rasulullah sallallahu alaihi wasallam.
Ọwá tọ́jú ọmọ rẹ̀, ó tọ́jú òbí rẹ̀, ó tọ́jú ẹnìkan, ó sì ẹ̀ nẹ́ni ẹnìkan.
Ó sì ń bọ́ sí Ghana,
Ọ̀gbọ́n àṣẹkíyù ni ọ́.
Eléri ibú ni ọ́.
Àfáwà Abdulrazak.
Ayyakumullah.
Sẹ́wọ̀n ní mọ̀ pa àṣẹ́pè báyìí.
Èpè kọ́.
Àbí?
Èpè kọ́ ṣé.
Kìí ṣèpè.
Kìí ṣèpè.
Yuqazzimu. Ẹ̀gbọ́, baliyatul baradi wal harri. Yóò máa wá fi ìgbádùn ọyẹ́.
Yóò máa fi wí òtútù.
Ìgbádùn tí náà yẹ mọ́ àfiwé tí náà tútù.
Pé ah, tó bá di náà yẹ tá a bá wà ní kinní.
Ẹ̀gbọ́n. Gbogbo kún wọn tútù.
Kó tutù gbá, kò sì tọ́jú àwọn ọmọ rẹ̀.
Tọ́jú àwọn ọmọ rẹ̀ lé.
Àṣekíjù ni ọ́.
Eléri ibú ni wọn bẹ́ẹ̀.
Àfáà Abdulrasaq, àṣepè o.
Àyà kan Kì í sí pé o.
Kí ló tọ́jú àwọn tọ́lọ́run ṣe fún ọ tó, kí ló tọ́jú wọn fún?
Kí ló tọ́jú ilé fún?
Wáyẹ̀kùbáì, ẹ̀gbọ́n.
Hayyakumullah.
Wáyẹ̀kábù, ẹ̀gbọ́n, màtí yàtọ̀lbáàrì, wọ́n wá ń gun àwọn fẹ́ǹsà tó wù ọ lérí rẹ̀.
Ó ṣe ra mọ́tò eléyìí.
Ìwọ ni jíwa gàn mọ́tò kan gbọ́dọ̀ jáde ọ̀rà.
Lórí eléyìí. Ọ̀dọ̀ yìí láti kọ́kọ́ rí.
Ó sì tọ́jú àwọn ọmọ rẹ̀.
O sì tọ́jú ara ilé.
Náání ẹnìkan.
O tọ́jú fámílì, o béèrè ẹbí kankan.
Àfọwọ́ Abdulrasaq, Sẹ̀kíyù ni ọ́.
Hayyakumullah. Eléri ibú ni wọn bẹ́ẹ̀.
Wàyẹ́jìmá usarri ilà sarri, yóò máa kówó Abdulrasaq, yóò máa
Wọ̀nyẹ́jìmọ̀ usari ila sari.
Ila zarri. Yóò máa kówó ti Ghana.
Yóò mọ̀ kó jọ.
Yóò máa ètò pẹ̀lú ti Nàìjíríà.
Yóò mọ̀ wá kó papọ̀.
Yóò máa kó papọ̀, kò ní máa nìkan.
Wà nínú
Àfọwọ́ Abdulrasaq, Sẹ̀kíyù ni ọ́.
Hayyakumullah. Eléri ibú ni wọn bẹ́ẹ̀.
Fàyẹ̀rìkámùhù jẹ̀míán, ẹ̀gbọ́.
Fayarkamu jami'an.
Yóò wá kó gbogbo ẹ̀jọ pọ̀ lójú kan. Ebi sì ń pa àwọn kan La ilaha ó sì rántí ijọ́ kan tó yẹ tẹ̀rùkù ha.
lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Muhammad Rasulullah. Ó tí wọ́n tó kúnnú ayé yìí.
Tó filẹ̀.
Tó fi ayé yìí lẹ̀.
Àfọwọ́ Abdulrasaq.
Hayyakumullah.
Wàyẹ̀tẹ̀rùkùhù sára ẹn, gbogbo tó wá kójọpọ̀ náà.
Tó kójọ pé ìmúlélẹ́ yìí.
Wọ́n ló lé yìí.
Ìmúlẹ̀ yìí.
Onílé Dubai, onílé Ghana, onílé nílọrin, ó wá nílé kí ayé.
Ó. Mo tún nínú ESA.
Sára ẹn yẹtẹ̀rùkù ha.
Yóò tánjọ́ kan.
Ó fi gbogbo ẹlẹ́jọ́ kan.
Gbogbo ẹlẹ́jọ́ kan, ṣá Allah.
Albakhilu fi nnas.
Àwọn náà àwọn èèyàn kọ́.
Ẹ̀ta lè pè láàhún ọmọ ènìyàn. Ẹ̀gbọ́.
Tápè láwọn inú àwọn ọmọ ènìyàn.
Máa yẹ sùlù nafsuhu, òun lẹni tí ń nà ẹ̀mí ara rẹ̀. Bóun ní sí ń nà ẹ̀mí ara rẹ̀?
Iná ẹ̀mí ara rẹ̀.
Òkúkú. Ah, Ọlọ́run dákun ṣàṣàánú wa.
Allahumma àmín.
Òkúkú kàkó wá pe àwọn mọ́là ló bá pe àwọn mọ́là kan wá gbẹ́lẹ̀.
Ká tó fún ọ lówó, ká tó fún ọ lẹ́dẹ́ bẹ́ẹ̀.
Mo lè sẹ́
Ìgbẹ̀kan mi.
Ọwá ń nà ẹ̀mí ara rẹ̀, ó sì lówó tó lè fi ṣe, ó sì lówó tó lè fi ṣe lọ́wọ́.
Wọ́n ní àrẹ ńlá. Tó mọ̀ pé yóò àfẹ́tì rẹ.
Wáyà súnú nafsahu, ọwá ń nà ẹ̀mí ara rẹ̀.
Ó sáwọn síra rẹ̀.
Èyí tó ń ṣe yóò pè é, kò pè ọ.
Pè é.
Gbogbo tó ń kójọ yìí, ó fi lẹ́njọ́ kan.
Kullu ni'ma fi dunya yafna.
Ó ṣe ṣe dáadáa.
Sí dáadáa.
Àfáà Abdulrasaq, òtútù bá ṣe sọtọ lérí ikú látọ̀tọ̀ lérí ire.
Hayyakumullah.
Wọ́n sàkíhù kúlù sàkíhù, ẹni tá a lè pè látọrí èèyàn.
Tápè látọrí pé eléyìí àtọrí leléyìí.
Man yusfiku ala dirmihi sọ̀kí, òun lẹni tí ń náà tó dánú owó rẹ̀.
Ti ná pé lágbájá, ìjà sàmù lágbájá náà.
Ọwá ní 1,000 lọ́wọ́, ọgbẹ́ ah, ₦1,000 mo ní lọ́wọ́, ó sì ná, ó sì bùnyàn.
Ó ó.
Eléríire èèyàn ni ọ́.
Bí bàbá wa yá ṣe.
Ẹni ṣàánú bàbá.
Ṣàánú bàbá.
Ọlọ́run mọ́sàbá dú ti bàbá jùlọ lọ.
Allahumma àmín.
Fala yuqziru musarrafahu, kò ní kó pamọ́.
Yóò máa ná ni.
Láláì ná.
Ó ó.
Afọ́ Abdulrasaq, eléríire èèyàn nú o.
Hayyakumullah.
Kò ní kówó pamọ́
Eléríire èèyàn nú. láláì náà.
Summa yuqassimu ba'da mudassa'a. Yóò mọ̀ wá nínú sápàtó,
La ilaha illallah. Yóò máa ná sósì. Bí ṣe ń ná fẹ́lẹ̀ ní ná fẹ́lẹ̀ yìí. Allahu akbar.
Kí ni tí ń sí ọ́?
Kí ni sí
Kí ló ṣe dáadáa fún? Ọlọ́run gbọ́ lọ́wọ́, Ọlọ́run ṣe dáadáa fún ọ. Ọwá torí pé tà ẹ̀yàkùn ọ̀nà nìkan mọ́.
Ìgbà tí ń jìyà, anybody orí mi. Ah.
Ó sì ṣe dáadáa. Ọ̀gbọ́n ni ayé àga àfílàn, mo pè wọ pònú ẹ̀yà.
Ayaga filan.
Ọmọjà wal mautu bil qurbi yati Ṣe dáadáa, ṣe dáadáa, gbogbo tó kójọ láyé yìí náà ó fi lẹ́jọ́ kan.
wal mawtu bil qurbi yati. Àmọ́ kàmáà fi maribika yamọ́.
Gbogbo tó ẹ̀ àhámà kàmàrà.
Àmọ́ kàmáà fi maribika yamọ́.
Bí wọ́n ṣe máa gbádùn táyọ̀ máa rí pé ìwọ ń benefit dáadáa.
Pé nǹkan ṣe dáadáa lágbájá.
Lára rẹ̀ ni wá àmà tiẹ̀.
La ilaha illallah.
Ajẹ́dẹ́ka lam ta'mal. Ó dà àfáà Abdulrasaq, tó o bá lọ lé kéwú, ṣe ọ̀gbọ́n lẹ́nu àwọn àfáà tán fi ṣe wá sí pé in tó o bá kó jọ.
Bima kunta takbur. Ajaddaka lam ta'mal.
Bima kunta takbur tàbí ká tú bẹ́ẹ̀ kò ní bá wá sínú tá a mú lọ wáyìí.
La ilaha illallah.
Ajẹ́dẹ́ka lam ta'mal, mo fi bá bálábà bá rẹ búra, ó ṣiṣẹ́ tán tó gbọ́ àti tó ké.
Ó ṣiṣẹ́ tó tó gbọ́.
Àfáà Abdulrasaq.
Hayyakumullah.
Ọ̀yá rùkú báyìí ẹ̀gbọ́n.
Hayyakumullah.
Mo kò wọ́ tó jásí pé ní o ti jòkó lérí ẹsẹ̀.
Ó ti jò, ó ti jò.
Lérí ẹsẹ̀.
Ó ń sẹ̀mí inú ẹsẹ̀ báyìí.
Ẹsẹ̀ kí wá ló kí ló fi ń sẹ́, ọ̀nà ìgbà wo ló fi ń sẹ́? Òun ni pé o ṣàánú mà.
Kí ló fi ń sẹ́? Ṣàánú àwọn mẹ̀kúnnù. Owó ń bẹ lọ́wọ́ rẹ̀, ó jáwé yẹn bọ́ ná.
Ẹlòmíì wá ẹlòmíì ẹ̀là tá máa sọ ẹlòmíì máa sọ bẹ́lòmíì ṣe kó ìwà tó.
La ilaha illallah. Àtóúnjẹ tó ṣe kó sínú stọ̀ rẹ̀ òun nìkan.
Ẹ̀wọ̀n tó
Àwọn èèyàn sì ń sọ́fà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
La ilaha illallah.
Ṣe dáadáa.
Dákun, sí dáadáa o.
Bá lọ bá lọ.
Àbọ̀nbọ̀. Ṣá Allah.
Kò sì sí ní tí a kójọ láyé yìí Tí ò ní tán.
tí ò ní tán. Kullu ni'ma yafna.
Ẹ̀gbọ́n ẹ̀tún wà lẹ́ni kullu ni'ma sawwala. Yóò yẹ.
Sawwa Yóò jẹ́ ẹjọ́ kan. Ṣá Allah.
Dákun, gbìyànjú, ṣe dáadáa.
Sí dáadáa.
Àwọn tára ń ní.
Ṣàánú wọn.
Tẹ́bá ẹlòmíì báyìí, ẹlòmíì ní ibi ní pa mí.
Ìjí jẹ kankan.
La ilaha ó sì lówó lọ́wọ́.
Muhammad Rasulullah sallallahu Ó sì ṣàánú.
Ẹlòmíì ní ẹ̀ wàlá, ibi ń pa mí ni. Ah, ó sì ṣe dáadáa, ó sì lówó lọ́wọ́. Dákun, ọmọ ìyá mi tọ́lọ́hun bùkún, dákun torí tọ́lọ́hun.
Torí Ọlọ́run.
Àfààní Muhammad àfi ṣe dáadáa.
Sallallahu alaihi wasallam. Sí dáadáa sáwọn ará ilé rẹ̀.
Ṣe dáadáa.
Jẹ́ ráfà ní jẹ́ láti ẹ náà.
Kò sẹ́ni tó sunkún lọ́dọ̀ bàbá ayá ṣéwù.
Ya ṣe tí ò ní rẹ́rí jáde. Ṣá Allah.
Bàbá tálákà Ọlọ́run bàbá.
Ah ah, ya ṣe Abdulrahman.
Ọlọ́run wá bàbá wá kọ́ olówó tí Wọ́n máa ní tèmi nìkan ni, tèmi nìkan ni.
Ọlọ́run kọ́ olówó tí wọ́n wọ́n tún wá fi ń ṣàánú látara rẹ̀. Allah.
Ọlọ́run sábà dún ti bàbá.
Allahumma amin.
Wala hawla
Wala quwwata illa billahi al-azim.
Owó tí tó ṣe fún wa lóore tá a nínú aṣojú ọ̀nà, Ọlọ́run lákùn má ṣe fún wa.
Àmín ya Allah.
Bismillahi Fatiha.
بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين.
Àmín.
آمين يا الله.
Ẹ ṣeun ẹ̀yin ustaz wa, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ lẹ́nu àwọn ustaz. Ẹ̀yin ọmọ ìyá wa, ẹ jẹ́ ká mọ̀ ṣe dáadáa láàrin ara wa. Tí olówó, ẹni tó lówó nu wa, kó ràn àwọn tí ò ní lọ́wọ́. Tó bá ṣe oúnjẹ náà ni, kò sí ní tó kéré níwájú Ọlọ́run láti fi ṣèrànlọ́wọ́ fáwọn tálíkà ẹgbẹ́ wa. Ọmọ ìyá ara wa náà la jẹ́, ìfọwọ́sowọ́pọ̀ náà ló sì ń jẹ́ kí ìfẹ́ wà. Ọ̀rọ̀ náà ni ẹ ti gbọ́ yìí o. Àgbàládùá yìí pé Ọlọ́run yóò ṣàánú gbogbo wa. Ẹ̀yin ustaz wa, ẹ ṣeun tí a pè yín tí ẹ jẹ́ wa o. Ọlọ́run yóò ṣàánú ẹ̀yin náà.
آمين يا الله.
Yóò wá ká ẹ̀yin náà kún àwọn olóríire.
Àmín ya
Ẹ ti ń ṣe oríire náà tẹ́lẹ̀, Ọlọ́run tún wá ṣàlékún oore náà.
Àmín.
Yóò ṣàlékún dáadáa fún yín, yóò sì ṣe àlékún ìmọ̀ fún yín.
Àmín.
Ẹ ṣeun gan ni. Tó ẹ̀yin ọmọ ìyá wa ní ẹ̀sìn Islam, ọ̀rọ̀ ni ẹ ti gbọ́ láti ẹnu àwọn stars wa yẹ. Jẹ́ ká yí padà gbogbo ibikíbi tí a bá kù sí, kọ́lọ́run kó bá kó tún gbogbo wa ṣe, torí kò sẹ́dá kan tó pé tán láyé àfi Ọlọ́run ọba Allah. So ẹ̀yin ustaz wa, ẹ bá wa dábìrì fún àwọn ará ilé kẹ́ tó lọ, kẹ́ ẹ sì tún gbà wọ́n ní ọ̀rọ̀ yẹn.
Èmi ọmọ yín, ọmọ ìyá yín náà nínú Islam, Muhammad Jami Awodo. Ẹ dákun, ibi tó bá kù sí, dákun mọ́sà túnbẹ̀ sí. Ìwọ tọ́lọ́run fi 20 million tọ́lọ́run fi ṣàánú àti wáyé ₦1,000 ń bẹ̀ láti fi ṣàánú wà ní ọ̀la, dákun mọ́sà túnbẹ̀ sí o, torí bá lọ bá lọ àbọ̀ bọ̀ ní tá a sì kójọ láyé yìí à ní kó lọ́run. So Ọlọ́run dákun mọ́sà ṣàánú wa jù báyìí lọ.
Àmín.
La hawla wala quwwata
illa billahi al-azim.
Lazim. Ẹ ṣeun.
Àmín.
So ara ká ṣe dáadáa sí ara náà ní ara àìmọye graduate tó wà ń ta nísìn. Ẹlòmíì sì wà tó ní àǹfààní àti fún wọn níṣẹ́, ṣùgbọ́n greediness táwọn eléèbó máa ń sọ, òun náà ni gbogbo ohun tí ń ṣẹlẹ̀ sí wa nílùú yìí.
Allah.
Ọlọ́run, Ọlọ́run, à ń bẹ̀ wá, kọ́ wa síwájú rẹ̀. Ọlọ́run dákun bá wa tó bá a ṣe fẹ́.
Àmín.
Àǹtí àtàrẹ eléyà fi kí bàbá wa yá ṣe Yá ṣe.
Ya ṣe. Ya ṣe.
Yá ṣe. Ọlọ́run yóò ṣe àlékún gbígbàdúrà bàbá.
Àmín ya Allah.
A sì tún ta eléyìí náà tún fi ń kí alákòóso ètò yìí, àfáà Abdulganiu Sodiq tí gbogbo yín mọ̀ sí Abukosim, bàbá wa Amina wà. Ọlọ́run yóò gbàdúrà ẹ̀yin náà.
Àmín.
Ọlọ́run, ọwọ́ yín ó kún òkè.
Àmín.
Gbogbo èròǹgbà yín láti ṣe dáadáa ní ayé, Ọlọ́run yóò sọ di mú.
Allahumma àmín.
So ẹ̀yin ọmọ ìyá wa, ẹ pàdé wa lórí YouTube channel wa, Anurul Islam, lórí Instagram bẹ́ẹ̀ náà, lórí Facebook bákan náà ni. Èmi náà sì ni ọmọ ìyá yín, àbúrò yín nínú ẹ̀sìn Islam, Ajá Ahmed Amina. Ẹ tún pàdé mi lọ́jọ́ 8. Mo ń fi eléyìí ṣe lọ fún yín pé asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
يا شفيع الله، يا بشير الله، يا رسول.